Gbangba dẹkùn fún gbajúgbajà akọrin ẹ̀mí tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ agùnbánirò fún ètùtù ọlà. Àṣé ẹni rírí kò jọ ẹni mímọ̀. Ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹwà ṣùgbọ́n ẹ̀gún ara rẹ̀ lé ní 400 lọ̀rọ̀ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la mú ìròyìn wá fún yín nípa àwọn ìbejì kan nílùú Abẹ́òkúta tí wọ́n pa ọ̀rẹ́bìnrin wọn, ìyẹn Olúwabùkọ́lá, fún oògùn owó. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan lára àwọn ìbejì ọ̀hún tó jẹ́ Kẹ́hìndé ló ń ṣiṣẹ́ babaláwo tó tún máa ń ta ẹ̀yà ara èèyàn fún àwọn tí wọ́n jẹ́ oníṣègùn láti lò ó, kó tóó di wípé èyí tí wọ́n ṣe gbẹ̀yìn tó jẹ́ ti ọ̀rẹ́bìnrin rẹ̀ yìí ní ọwọ́ pálábá rẹ̀ ségi. Eléyìí la sì ń tọpinpin bí ọ̀rọ̀ náà ṣe ń lọ nílé-ẹjọ́ tí ìmíì tún gbọ̀nà àrà ṣẹ́yọ. Ìròyìn àwọn ìbejì làwọn èèyàn sì ń nàka àbùkù lé lórí tí wọ́n ń pariwo wípé ayé níkà, tí ọ̀pọ̀ sì ń sọ wípé kí ló dé tí àwọn èèyàn ń sáré níbi tí kò ti yẹ kó sáré, kí ló dé tí wọ́n ń lé ohun tí ọwọ́ wọn ò tó, kí ló dé tí wọ́n ń joyè apanilẹ́kúnjayé. Èyí la rí la wí, àṣé késekése nìyẹn, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe làwọn èèyàn ń sọ pé irú ìwà ibi báyìí ti wọ́pọ̀. Wọ́n ní àwọn ni wọ́n ń sábà hurú ìwà burúkú yìí. Kí ni ká ti pè léyìí tí kì í ṣe ìṣẹ̀ṣe? Akọrin ẹ̀mí tó gbajúmọ̀ nílùú Àbújá àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, Olúwatìmílẹ́yìn Àjàyí, táwọn ọ̀pọ̀ ilé ìjọsìn ń pè láti wáá kọ orin láti ṣẹ́gun èṣù, wọlé èṣù palẹ̀ láìmọ̀ pé Lúsíférì gan-an lẹni táwọn ń wò gẹ́gẹ́ bíi èèyàn Ọlọ́run. Òǹkọrin ẹ̀mí táwọn èèyàn nírètí pé kó kọrin tí yóò mú ọkàn yí padà, tí yóò mú kí ọ̀run ṣí, kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lè farahàn, tí yóò mú ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà. Àṣé òun gan ni ọ̀dádá, òun gangan ni oníṣẹ́ ibi tó nílò ìrònúpìwàdà. Àwọ̀ fẹlẹ̀ bọnú kò jẹ́ káríkùn aṣebi, ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ irú wọn pọ̀ láyé tí wọ́n fi ẹ̀sìn bojú ṣe iṣẹ́ ibi. Bí wọ́n ṣe wà nínú Mùsùlùmí ni wọ́n kún inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ kò yọ àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe sílẹ̀. Kì í kúkú ṣe pé bẹ́ẹ̀ ni kò sí àwọn ojúlówó ìránṣẹ́ Ọlọ́run, àwọn àáfàá àti àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ wípé wọn kò mú àmúlùmálà, tí wọ́n wẹ̀yọ́ kọ̀ǹkọ̀, tí wọ́n ń finú kan ṣiṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn elépo wọ̀nyí ńkọ́, tó jẹ́ olubi ẹ̀dá tó ń fẹ́ tepo sáàlà wọn, ẹrú kan ló ń fẹ́ múni búgba ẹrú. Irú ẹ̀ gan-an ni ti Olúwatìmílẹ́yìn Àjàyí tí àṣírí rẹ̀ tú, tọwọ́ pálábá rẹ̀ ségi, tí ilẹ̀ mọ́ bá olóró ẹni ibi tó torí pé ó fẹ́ lówó lọ́wọ́, ó fẹ́ gun ọkọ̀ bọ̀gìnnì, ó fẹ́ máa ṣọrùn kẹ̀ǹdẹ̀kẹ̀ǹdẹ̀, ó fẹ́ máa gbégbé ayé mo jayé lónìí mo jayé lọ́la, ó fẹ́ máa di ẹni tí ayé ń wárìrì tí wọ́n ń pariwo rẹ̀ láìmọ̀ pé ó tẹ́ ọ̀rọ̀ rẹ̀ ń dì í, ló bá ki ọ̀rẹ́bìnrin rẹ̀ mọ́lẹ̀, ló dẹ̀mí ẹ̀ légbodò, ó pa á tán nípa ìpakúpa, ó tún wáá mú ó gé e yẹ́lẹyẹ̀lẹ bí ẹni pa ẹran. Háà! Ayé lè èèyàn níkà. Ọ̀rọ̀ wọn ń pa obìnrin lọ́tùn pa obìnrin lósì yìí, wọ́n ń yọ ẹ̀yà ara obìnrin fún oògùn owó tí wàá nílò àbójútó gidi o. Ṣé ká sọ pé obìnrin ṣìrìn ni, àbí Ọlọ́run jẹ̀bi tó dá obìnrin sáàárín ìlú pé kí wọ́n máa ṣàbíamọ, tó fi jẹ́ wípé àwọn ẹ̀yà abo gan ló kànjọ̀gbọ̀n lọ́wọ́ àwọn adarí-hunrun, àwọn ìka ẹ̀dá èèyàn tí wọ́n ń dẹ̀mí wọn légbodò tí wọ́n ń lò fún ohun ètùtù láti dolówó àti lọ́kọ fáwọn ọ̀dọ́bìnrin. Òun gan ló di ẹ̀rù báyìí torí wọn ò mọ ọkùnrin tó yẹ kó súnmọ́ àtèyí tó yẹ kó dúró dè. Wọn ò mọrú ọkùnrin tó jẹ́ ìfẹ́ òtítọ́ ló ní sí wọn tàbí èyí tó nífẹ̀ẹ́ adìẹ, torí pé ìfẹ́ tá a fádìẹ kò kúkú ju pípa jẹ lọ. Ṣé ká wá torí wípé ayé ti doríkodò báyìí ká ní káwọn ọmọ má lọlé ọkọ? Oríṣiríṣiì ìṣẹ̀lẹ̀ ìpànìyàn lọ́tùn àti lósì ló ń wáyé. Àá ti ṣèyí sí. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dájú ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ń panilẹ́kúnjayé, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ wá sórí irú ẹni bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kílẹ̀ tó pòṣìkà, ohun tó dára á ti polúkúmuṣu.
Irú ẹ̀ ní ti Tìmílẹ́yìn Àjàyí, òǹkọrin ẹ̀mí tọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa tẹ̀ lórí ẹ̀sùn pé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì tún gé ẹ̀yà ara rẹ̀. Salome Enejo, tí í ṣe ẹni ọdún 24, ló jẹ́ agùnbánirọ̀ nílùú Àbújá tí wọ́n sì fura sí Àjàyí pé ó fẹ́ẹ́ fi ṣe oògùn owó ni. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Nasarawa, Rahman Nansel, ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé àwọn olùjọ́sìn kan ló rọ́wọ́ tó Àjàyí lágbègbè Orozo tó pààlà pẹ̀lú ìlú Àbújá àti Nasarawa. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn oníròyìn, ó ṣàlàyé pé aṣáájú àwọn olùkọ́ ẹ̀kọ́ Bíbélì àti akọ̀wé ìjọ Caleb Umar ṣàlàyé pé ọ̀kan nínú àwọn ọmọ ìjọ náà ló fura sí Àjàyí lẹ́bàá odò tó dúró sí. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ṣohun ìtúlẹ̀ irú wọn ní í kíyèsí ẹ̀yìnkùlé ló dífá fún bí ọwọ́ ṣe tẹ Àjàyí. Ọmọ ìjọ náà ló ké gbàjarè síta nígbà tó rí i. Arákùnrin Victor ṣàlàyé bọ́rọ̀ ṣe rí. Ó ní ilé ìjọsìn làwọn wà níbi tí àwọn ti ń gbàdúrà lọ́wọ́, ṣùgbọ́n tóun ṣèèṣì lajú. Ó ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní nílajú tí òun lajú lòun rí Àjàyí tó ń rìn tìfura-tìfura, tó ń rìn kọ̀sẹ̀kọ̀sẹ̀ létí odò tó wà lẹ́bàá ilé ìjọsìn náà pẹ̀lú báàgì kan tó gbé dání. Victor ní kíákíá ni òun pe arákùnrin Amos tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìjọsìn bákan náà láti wáá wo nǹkan tóun rí, tí wọ́n sì rí ọkùnrin yìí, ìyẹn Àjàyí náà, tó ju àpò ọwọ́ rẹ̀ sínú odò. Wọ́n ní àpò ọ̀hún tó gbé dání ló jẹ́ wípé eṣinṣin dà bò ó láì da oyin sára tàbí da ohun adùn kan sára. Eléyìí gan ló mú ìfura lọ́wọ́ wípé kí ló lè gbé dání tí eṣinṣin ń kùn yùmùyùmù. Victor ké pe Amos. Nígbà tí wọ́n bi í pé kí ló wà nínú àpò tó jù sínú odò náà, ó ní kò sí nǹkan kan nínú ẹ̀. Nígbà tí kò sì dáhùn gbogbo ìbéèrè tí wọ́n bi í léèrè, wọ́n bá fi í sílẹ̀ láti wọnú ṣọ́ọ̀ṣì lọ. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run tó ní àkókò ti tó láti tú àṣírí rẹ̀ síta fún aráyé rí. Ó ti pẹ́ tó ti ń hurú ìwà báyìí, ṣùgbọ́n tí ilẹ̀ mọ́ bá àfúrásì náà wá sáré kúrò létí odò yìí tó sì fẹsẹ̀ fẹ́ ẹ. Àmọ́ ṣe ni àwọn tá a sọ yìí, ìyẹn àwọn Victor àti Amos, wọ́n bá gbáyà láti tètè rá a mú kó tóó sá lọ, tí èèyàn kan sì sáré wọnú odò láti gbé àpò tó jù nù wípé nígbà tí wọ́n ti bi í léèrè pé kí ló wà nínú àpò tó jù sódò tó ní kò sí nǹkan kan nínú ẹ̀, kí ló wáá dé tó tún fẹ́ẹ́ wáá júbà ehoro láì ṣe pé bóyá ó ti ṣe ohun ìfura. Umar nígbà tó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé wọ́n ní kí Àjàyí ṣí àpò náà lẹ́yìn tí wọ́n ti lọ́ọ́ gbé e jáde láti inú odò láti mọ ohun tó wà nínú ẹ̀, àmọ́ kò dá wọn lóhùn, ó fi gbígbọ́ ṣaláìgbọ́. Nígbà tí ọwọ́ ìgbátí àti ìgbámú tó tó tí wọ́n ń fi ìgbátí há pàlàpálá orí ẹ̀ tí wọ́n ń da ìfọ́tí bò ó tó ní kálukú ń sanwó ìyà lára ẹ̀ ló bá ṣí àpò náà. Lásìkò yìí wọ́n ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè náà. Lẹ́yìn náà ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá tó dé síbi ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́. Nínú àlàyé tó ṣe síwájú sí i, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Nasarawa ní àwọn ṣe ìwádìí àwọn lọ sílé àfúrásì náà láti lọ́ọ́ mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Ó ṣàlàyé pé nígbà tí àwọn délé àfúrásì ọ̀hún, àwọn rí ìtókù ara olóògbé náà nínú ilé arákùnrin Àjàyí Tìmílẹ́yìn tó jẹ́ àfúrásì tí ó ti sá sí jálajàla. Wọ́n ní lẹ́yìn tó pa arábìnrin ọ̀hún tó yọ orí rẹ̀ kúrò ló wáá ṣá okùn wẹ́wẹ́wẹ́wẹ́, ó wáá kó o sí inú àpò. Lásìkò ìwádìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ, ni àwọn rí àpò méjì tí wọ́n kó ẹ̀yà ara olóògbé náà sí. Ní àwọn ṣàwárí rẹ̀ pé agùnbánirọ̀ gan ni ọmọbìnrin náà, tí wọ́n sì ti kàn sí àwọn òbí rẹ̀ láti fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí. Abiyamọ òkú ọ̀rọ̀ ọmọ, gbogbo àdúrà òbí ni pé káwọn jẹun ọmọ. Ní àwọn òbí tí wọ́n ti jìṣẹ́ jìyà ránmọ lọ sílé ẹ̀kọ́ tó wá tó àsìkò fún wọn láti tọ́sẹ̀ máa jẹun ọmọ, kó wáá jẹ́ pé irú ìpè báyìí ni wọ́n gbà Wípé ẹnìkan ti dẹ́mìí ọmọ wọn légbodò. Àwọn aráàlú, gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe sọ, ó ní kí àwọn ọlọ́pàá tóó débẹ̀ ní àwọn aráàlú ti ṣe àfúrásì náà léṣe tó sì fara pa yánnayànna. Lásìkò tí àwọn ọlọ́pàá débẹ̀ ni wọ́n ní láti dóòlà ẹ̀mí ẹ̀ kí ó lè túbọ̀ ran iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́ láti lè mọ̀ kúlẹ̀kúlẹ̀ nípa bó ṣe ń ṣiṣẹ́ náà, àwọn tó fẹ́ẹ́ bá a ṣiṣẹ́ aájò oògùn owó tó tìtorí ẹ̀ pa ọmọ ọlọ́mọ, àti bóyá òun náà ń ta ẹ̀yà ara èèyàn tàbí kẹ̀ ìgbà àkọ́kọ́ tó máa hurú ìwà báyìí, àti bó ṣe fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí tó fi rí ọmọbìnrin náà pa. Gbogbo kúlẹ̀kúlẹ̀ ìwádìí yìí ló fà á tí iléeṣẹ́ ọlọ́pàá fi gbé e lọ sílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú pé lẹ́yìn tí ara rẹ̀ bá yá tójú rẹ̀ wálẹ̀, á wàá tọ̀pá bọ́ọ̀lù rẹ̀, á gbọ́ kó fọhùn jáde lórí bó ṣe rìnrìn ìkà tó fi pa ọmọ ọlọ́mọ tó dẹ̀mí ẹ̀ légbodò. Ṣùgbọ́n títí di àkókò tá à ń kóròyìn yìí jọ, iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀síwájú, àti wípé iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ní kété tí ara afurasí náà bá ti balẹ̀ dáadáa, àwọn yóò túbọ̀ tẹpá mọ́ iṣẹ́ ìwádìí láìpẹ́ láì jìnnà, wọn yóò sì fọ̀rọ̀ lédè fáwọn oníròyìn. Wọ́n wá gba àwọn òbí àti alágbàtọ́ àti àwọn ọ̀dọ́bìnrin lámọ̀ràn láti ṣọ́ra kí wọ́n sì máa fojú sílẹ̀ fún ọ̀rẹ́, kí wọ́n dẹ́kun títẹ̀lé ọ̀rẹ́ lọ sí ibi tí wọn ò bá mọ̀ tàbí kí wọ́n máa tẹ̀lé ọ̀rẹ́ lọ sílé torí pé ayé ti gbẹgẹ́. Bákan náà ni wọ́n rọ àwọn òbí láti máa bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, kí wọ́n máa ṣí wọn létí, kí wọ́n sì máa rí i dájú wípé wọ́n ń ṣe ìwádìí nípa àwọn ọmọ náà, wọ́n ń fi àyè sílẹ̀ láti lọ yọjú wò wọ́n, kí wọ́n mọrú àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn, kí wọ́n mọrú àwọn èèyàn tí wọ́n ń bá ṣe, torí ayé ti lóyún. Láìpẹ́ yìí ní Tìmílẹ́yìn Ajayi tó jẹ́ afurasí ṣe fọ́nrán kan tó sọ̀rọ̀ lójú òpó TikTok níbi tó ti ń sọ wípé púpọ̀ nínú àwọn èèyàn ló jẹ́ pé láti ìgbà èwe làwọn òbí wọn ti ń mú wọn lọ ilé ìjọsìn, tó dẹ̀ jẹ́ wípé kókó àdúrà kan ní olùrànlọ́wọ́ àyànmọ́ mi, Olúwa rán sí mi, ẹni tó máa ran àyànmọ́ mi lọ́wọ́, Olúwa rán sí mi, láì mọ̀ wípé wọ́n fi àkókò wọn ṣòfò lórí àdúrà yìí ni. Gẹ́gẹ́ bí Tìmílẹ́yìn ṣe sọ, ó ní àwọn èèyàn gangan ní olùrànlọ́wọ́ àyànmọ́, àwọn ni wọ́n máa ran àyànmọ́ wọn lọ́wọ́, kí wọ́n lo ọpọlọ wọn, kí wọ́n ṣí ọpọlọ lẹ̀, kí wọ́n jókòó, kí wọ́n rò ó dáadáa, wọ́n á rí i pé àwọn ní olùrànlọ́wọ́ àyànmọ́. Fọ́nrán ọ̀hún náà rèé, ẹ gbọ́ ohun tó wí.
The issue with some of you is that you keep praying for destiny helpers, someone to come and help you. You believe that there's someone somewhere that's been destined to help you, to bring you out of your predicament. And that is the problem. That is the main problem. All through your childhood, it's actually an indoctrination from childhood. Your parents actually believed in that and they passed it on to you. So this has somehow shaped your mindset, and your mindset affects your reality. You all through your childhood, your parents have been taking you to church. Prayer point has been raised. Oh Lord, send me my destiny helper, send me my destiny helper. And that is the problem. There's no destiny helper anywhere. You are your own destiny helper. There's nobody coming to help you. You are your own savior. Okay, I'm not actually saying like 100% entirely there's nobody coming to help you. But what I'm trying to say is life is 100% your responsibility. So you can't keep waiting for someone to come from somewhere to come help you. You are the help that you need. If anybody's going to help you, let me just say they're just going to do maybe 2% of helping you. The rest is up to you. What I'm trying to say is that life is up to you. Life is your responsibility. The earlier you understand this, the better for you.
Àṣé afurasí ọ̀daràn apani yìí mọ ohun tó ń sọ. Bí a bá gbọ́rọ̀ lẹ́nu irú wọn, àá rò pé ọ̀rọ̀ àmọ̀ràn gidi ló ń jáde láì mọ̀ wípé oníṣẹ́ ibi, ẹni ibi ni wọ́n. Wọ́n á máa wá sójú òpó ayélujára, wọ́n á máa sọ̀rọ̀ fatafata, wọ́n á máa ṣe bí ẹni tọ́lọ́run dẹlẹ̀ fún, láì mọ̀ wípé ohun tí wọ́n ń dánwò lábẹ́nú ó gọ̀ǹtìọ̀. Ṣùgbọ́n o, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ṣì ń bọ̀ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá parí ìwádìí wọn tí wọ́n sì ké sáwọn oníròyìn láti wáá gbé ọ̀daràn ẹni ibi yìí sí gbangba òde fáráyé rí.
Kó tún lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ń wo àwọn èèyàn láwòkọ́ṣe lójú òpó ayélujára láì mọ̀ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ò lẹ́gbin, pé tìmùtìmù kẹ́gbin dà sínú ni wọ́n. Bákan náà ẹ̀wẹ̀, lórí ọ̀rọ̀ àwọn ìbejì ọ̀ràn tí wọ́n pa ọ̀rẹ́bìnrin wọn nílùú Abẹ́òkúta, iléeṣẹ́ ọlọ́pàá ti lọ́ọ́ fojú wọn hàn, wọ́n ti káwọ́ pọ̀nyìn níwájú ilé-ẹjọ́ gíga tó wà nílùú Abẹ́òkúta. Bákan náà ni adájọ́ ti ní kí wọ́n dà wọ́n sí ọgbà ẹ̀wọ̀n. Ẹ láǹfààní láti sọ èrò àti ojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òpó nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà.
Sọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.